Hurry now and enroll as Prem Film Academy presents the Fejos Baba Talent Workshop 2025-2026 academic session. At the Fejos Baba Talent Workshop, we offer the following program: Basic Certificate Program in Filmmaking, Advanced Certificate Program in Filmmaking, and Professional Diploma Certificate Program in Filmmaking. The FTW is an academic and spiritual bootcamp that will make a remarkable shift in your purpose and destiny, as there will be daily encounter clinics and prayer quakes. The theme for this session is The Lifter of My Head. Date 10th to 21st April 2025. Venue is LaSalle Secondary School, Arigbabola, Ondo City, Ondo State, Nigeria. Cost fee is 50,000 naira only, which covers tuition, accommodation, and campus package. Food will be sold on campus. Students can come on site with editable laptops and cameras if available. Come and be equipped as God's own apostle, Femi Adebile Fejos Baba, will be on ground to host and be a blessing to you. For more inquiries, send a WhatsApp DM to 08168476985 or 07052059786. The Fejos Baba Talent Workshop, FTW, a God-ordained movement.
Ẹ ṣe gan sir, so kẹ́ bá mi ní ọ́fíìsà.
Give me ₦500. Ọ̀gbẹ́ni ọ̀gá alájẹ gbé wẹ̀ lọ fọwọ́n bára jáde gbé wà gbogbo kó ń bíbá yìí at the time.
Sir, ẹ̀wọ̀n tẹ̀lé ń sìn sir, ẹ̀wọ̀ ẹ̀yìn sir, ẹ̀wọ̀ bí sir, kí wọ́n kọ síbẹ̀, police is your friend, ẹ ṣe bí ọ̀rẹ́ náà.
Ìgbà náà wà ń kọ́.
Ṣé ẹ̀yin nìkan lẹ ń gbọ́ àbíyàwó yín náà ń gbọ́?
Wàhálà àbẹ̀wò àánú òun ọ̀gbọ́n kankan, èmi nìkan ni mò ń gbọ́ o. Kò gbọ́ nǹkan gbọ́ pàà, èmi nìkan ni o.
Ẹ̀yin nìkan lẹ.
Bẹ́ẹ̀ ni.
Ó ti yé mi, ó ti yé mi. Ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀, màá wá nǹkan ṣe sí.
Dákun tètè wá nǹkan kan ṣe sí o, dákun tètè wá nǹkan ṣe sí o. Torí kí sòbíà ó tó degbò, Olúgànbí báyìí là á ké sí. Ẹni tó sì máa ti dé Olúnàgún ní ọmọ àti lọ́ọ̀rẹ́ o.
Clement ló wọlé wá sí ọ́fíìsì wa lónìí. Wo ó ló ń béèrè Frank. Mo dẹ̀ sọ fún pé kí ló fẹ́ bá Frank sọ? Kò sọ fún mi. Kò sí nǹkan tí mi ò bá sọ tán. Kò sọ nǹkan tó fẹ́ bá Frank discuss. Kò sọ fún mi. Later ó sọ fún mi, ó sọ fún mi ní business card ẹ̀. Ó ní kí bọ̀ fún Frank.
Thank you so much. Yeah? O ṣe fún info tó fún mi sí. So wetin go happen be say you come give me the card for our normal spot now.
Just make sure you don't stain me with this mess at all. I don't want to be stained though. I don't want to be stained. And look, whatever comes out of this, whatever mess, be ready to claim it yourself. And a point of warning, this matter can get more serious than you think.
Are you threatening me? Is that supposed to be a threat?
Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù. Ah.
Èmi ni pẹ̀lẹ́, kí ló dé? Ó pariwo wá látòjú oorun.
Ah, ẹ sùn ni.
Kíní náà ni o.
Kí ni?
Aláì náà ni o. Ẹ̀mí àjòjì kan rìn káàkiri inú ilé. Oríṣiríṣi ẹ̀mí àjòjì ní rìn káàkiri inú ilé tí wọn ò jẹ́ kí n fẹ̀dọ̀ lórí òróǹro. Wọ́n ní àìgbélé ẹni àfọrùn rọ. Kì í ṣe bíi tinú ilé yìí o. Ikú gan-an ní wálúwa rẹ̀ kiri.
Ah, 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 ah. Ọlọ́run ò jẹ́, Jésù mi ò jẹ́, àwa kì yóò kú ikú kíkú kan bí kò ṣe yíyè. Ah, ẹ wo, ẹ má jà máa fi ẹnu wa pé nǹkan burúkú sínú ayé wa o. Ah.
Ṣé o rí, ṣé wọn náà rí gbogbo tí ń ṣẹlẹ̀ yìí ni?
Ẹ kò wá yẹ ká máa fẹnu wa yìí pèpèkúpè sínú ayé wa. Ṣé ẹ rí ohun èlò alágbára lahọ́n yìí jẹ́ o. Ẹja kọ́ bí a ṣe ń lo agbára ẹ̀ o. Ẹ má jà máa fẹnu pèpèkúpè sínú ayé wa.
Mo ti gbọ́.
Ṣé torí ẹ̀ náà lẹ fi wá sùn?
Ṣé kò tó torí ni? Ṣé ìyá máa finá sórí òrùlé sùn ni?
Ẹ wò ó, ẹ fi ọkàn yín balẹ̀. Ọlọ́run yìí ó ní agbára láti dáàbò bò wá. Òun ni aláàbò ní ilẹ̀ Góṣẹ́nì. Gbogbo ohun tó nílò látọ̀dọ̀ wa ní ká kàn gbọ́kànlé. Ó tán.
Ẹ̀rù ń bà mí.
Wò ó.
Ẹ̀rù ń bà mí.
Fi ọkàn ẹ balẹ̀, fi ọkàn ẹ balẹ̀, kò sí nǹkan kan. Ọlọ́run wà níhà tiwa, á kó wa yọ nínú gbogbo ewu. Wo já sùn o, já fi ọkàn wa balẹ̀, wo já sùn, já sùn, kò sí nǹkan kan.
Ìlérí Olúwa, ọ̀tá rẹ ò sùn, bẹ́ẹ̀ ni ò wo, ó ń sàn wá ọ kiri láti pàjẹ́.
Bàbá mi, ẹni tá à ń sọ yìí mi ò mọ̀ rí. Bẹ́ẹ̀ ni mi bàjá rárá.
Kò dìgbà tí ọba mọ ọ̀tá rẹ kó tó di wípé ó ń bá ọjà tàbí ń bínú ọ sí o. Gbọ́, ogun láyé, pápá ogun sì la wà. Ìdí nìyí tí mo fi máa ń tẹnu mọ́ fún ọ ní gbogbo ìgbà wípé gbogbo nǹkan tó bá sí láyé kó o máa fi Ọlọ́run sí àkọ́kọ́.
Kẹ̀dẹ̀ máa wá wò ó, láti ìgbà tẹ́ ti sọ fún mi náà ni mi ti fi Ọlọ́run ṣeré. Mò ń ka Bíbélì mi lóòrèkóòrè ní ìgbà dé ìgbà ni. Ojoojúmọ́ ni mò ń ka Bíbélì mi.
Èèyàn náà dáa, ṣùgbọ́n o nílò àdúrà. O nílò kó o gbàdúrà dáadáa, kì í ṣe torí nǹkan míì, nítorí irú iṣẹ́ tó ń ṣe náà ni. Kì í wá ṣe àdúrà nìkan àti àwẹ̀ ni, àwẹ̀ tó gbóná. Èmi náà ò ní dákẹ́, mi sì ní sinmi, ní máa fàdúrà ràn lọ́wọ́. Ààbò Ọlọ́run sì dájú lórí ayé rẹ̀.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Kí ni ìyàtọ̀ àwẹ̀ tó gbóná àti tó tutù? Torí ẹ má sọ̀rọ̀ ń sẹ́ni kí n gbàwẹ̀ tó gbóná. Ibo ni kí ni ìyàtọ̀ àwẹ̀ tó gbóná àti tó tutù?
Sórí àwẹ̀ àtàdúà tó gbóná ni mò ń sọ fún ọ.
Kí ni ìyàtọ̀? Ẹ ṣàlàyé tó gbóná àti tó tutù.
Àwẹ̀ àtàdúà tó gbóná ni wípé bọ́ọ̀ bá ti ń gbàdúà, ọ máa fi sóòrù tì í. Ọ àwẹ̀ tó sì ń gbà, ọkàn rí ọ̀rọ̀ mọ́, kì í ṣe wípé ọkàn gbà àwẹ̀ ó sì máa pa.
Ẹ ṣe sá, ibi tẹ́ ń lọ yẹn ti yé mi. Ẹ ní sùúrù sá, ibi tẹ́ ń lọ ti yé mi. Torí tí n bá bá èsì yẹn dé, ẹ jọ òróró yìí ni mo ní lọ. Ṣe rí tí mo gbé lọ yìí, mo ti lò tó mo ti fi para tán, ẹ dẹ̀ pé ní àyẹ̀ta. Ẹ jọ̀ọ́, ìbọn lọ kàòkàò nínú afẹ́fẹ́.
Ìlérí Olúwa Clement mi. Sórí ìgbín rẹ báyìí, tó bá ti mẹ́nu mọ́ igi àfi kó gùn. Ohun gbogbo tó bá sà ti tẹnu mọ́ àfi kó sí. Ọ̀dà, ó fẹ́ gbé lọ.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà náà kò burú. Ìgbàgbọ́ rẹ nínú rẹ̀ kò mọ̀ lára dá.
Ẹ ṣeun.
Ìdílé rẹ̀ ni.
Kí n máa gbé òróró yìí lọ.
Máa gbé lọ. Ìgbàgbọ́ rẹ nínú òróró yìí kò mọ̀ lára dá.
Òróró ayẹta bọ̀n ọ̀daràn.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ rẹ o.
Bẹ́ẹ̀ni.
Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o.
Pẹ̀láwẹ̀ tó gbóná.
Ìlérí Olúwa, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o.
Kókó bá kú.
Dear?
Yeah.
Where is my baby? Ṣé wọn tí wẹ̀ tán náà ni?
Ọmọ àkú.
Ẹ bá mi sọ fún nurse kó má mi gbé wá. Mo fẹ́ wojú ọmọ mi. What happened to you? Why you crying?
My dear, our baby did not. Oh God.
No! No! No, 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 no. Not again.
Honey, please don't do this, please.
No! Why all the time? Oh God. What have I done?
It's okay now. This is a public place now.
Lord, I need my baby.
Okay, I'm sorry. I'm sorry.
Lord Jesus.
It's okay.
Alpha. Me, I'm done with my shift though. We're heading home now. So, the patient at ward 6. Okay. This is the file. So you need to check up on him later. Okay.
Ẹ kú iṣẹ́ o. Ẹ kú iṣẹ́. Ẹ̀yin, ẹ dákun, Mr. Williams tí wọ́n gbé ìyàwó wọn wá tí ń rọbí, obìnrin yẹn fẹ́ bímọ, ó ní mo béèrè.
Oh, woman tó rọbí lálẹ́ àná yẹn.
Oh, ward 7 ló wà, sir. Tẹ́ bá ti lọ straight down, ẹ máa rí ward 7, ibẹ̀ ló wà.
Ọ̀dà, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ kú iṣẹ́, ẹ ní ṣiṣẹ́ ṣe o. Ẹ ṣé o, ẹ ṣeun o.
So, I'm going home. See you guys later.
Bàbá ẹ̀, bàbá ẹ̀, máa ṣe báyìí gbélé.
Má kí ni kí mo ránṣẹ́ ni.
Ìyá ẹ̀ alájà jísọ òkè o, ìyá mi tó pọ̀, ìyá mi tó pọ̀, ìyá mi tó pọ̀. Mo ti kọ́ wáyé lọlé. Láti mo délé tí mi ò rí yín, mo ní ah, ìbòlẹ̀ lè wà yẹn o. Ah, mo kàn ní ẹ máa wà níbi tí ṣiṣẹ́ ajé, mo ní kí n sáré wa ká yín mọ́ bí ni.
Kí ló fẹ́? Tó mi tó bá ti wá báyìí ní ìsìn, ṣé èso owó ló fẹ́ ṣá?
Yàjà mo ah, tí bá yẹn ń jù báyìí lẹ máa hàn, tí bá ti jù báyìí lẹ máa hàn, ó ti yé yín, ẹ ó ti yé yín, ẹ ti kà mí òun náà ni ah, ó ti yé yín bẹ́ẹ̀.
Jàmọ́, dákun ní sùúrù náà. Jamiu mo tiẹ̀ sọ gan, mo ń Jàmọ́ tó ń gẹ́ gan. Jamiu, dákun, jọ̀wọ́ ló paṣọ gbogbo aṣọ dáradára, gbogbo ìwà dáradára, gbogbo jàǹkáríwọ̀ tó kó sára ẹ̀, ọmọ mùsùlùmí. Dákun, jọ̀wọ́ ló pa gbogbo ẹ̀dà náà tó wà bí ọmọ gidi. Nígbà wo ló máa change? Tuntun sọ fún mi. Irú ayé wo lélẹ̀ ní ìsìtorí Ọlọ́run?
Yàjà mo ti sọ fún yín pé máa ṣéǹjì, mo ti sọ fún yín kò sí.
Ojoojúmọ́ náà ló change. Àgùntàn rí wọ́n sì paṣọ èsì dà. Ìwà iná ni ìwà páǹlẹ̀ ìwà líle mímọ́ wọ́n tó ti bá torí Ọlọ́run.
Wà alájà ẹ kú bẹ́ẹ̀, ó yẹ kó yé yín, ah, ó ti yẹ kó yé yín màmá ẹ wọ ẹ má wọrí. Ẹ ṣẹ́ aṣọ èsì tẹ̀ ń sọ ẹ mọ̀ máa padà. Ẹ máa padà mọ́ lára kọ̀ọ̀kan lọ, ẹ kọ́kọ́ òbí ń pọ̀ mọ́ alájà, ẹ kọ́kọ́ fún mi lówó kí lọ́wọ́ àkọ́jẹ́ ń gbòòrò náà, ṣó yé yín?
Ó padà.
Máa padà, mo ti já yín sí nìyẹn.
Alájà tèmi nìyẹn, ó ṣe ìyá Jàmó fúnra rẹ̀. Ẹ wò, máa tọ́jú yín, máa tọ́jú yín. Jẹ́ rí gbogbo ilé ìtẹ̀ ṣe ìgbó, kò sí nǹkan kan níbi tẹ wà ẹ máa fi gbogbo iṣẹ́ ilé máa lọ gbòòrò, máa lọ támà, máa lọ ṣàwọn iṣẹ́ méjì, one or two, máa ń yé yín náà, máa dẹ̀.
Ṣáà
Ó ṣe ó pọ̀ pọ̀ ṣe aláyé wa wà lọ́ máa gbé block fún ya mi o, tọ́wá tí ló ti rẹ̀ wọ́n, ti rẹ̀ wọ́n nìyẹn o. Já ẹ̀.
Yóò ló
Máa kọ aṣọ èṣídà, máa pa aṣọ èṣídà fún yín. Ìyá ẹ̀.
Ló bá ń ṣàánú rẹ o.
Ìyá Jàmó,
Kí ló fò ṣiṣẹ́ fẹ́ fọ́ kìnìún ẹsẹ̀ wáyọ̀ lẹ́ báyìí?
Ẹsẹ̀ mi o, ẹsẹ̀ mi.
Ẹsẹ̀ yẹn tẹ́ bá fẹ́ kó ẹjẹ́ lọ kú sílé. Kí ló wúwo lé ilé? Ó ga lára yín o.
Ọwọ́ bá wọ ẹsẹ̀ mi.
Ẹ gbé kékeré lọ da yèpẹ̀ kẹ́ padà wá. Iṣẹ́ ò tí ì parí, ṣó ti yé yín?
Ẹsẹ̀ mi ò, ìyàwó jẹ mi o.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ ìyá ẹ.
Rọra máa fà ń dùn mí.
Mo ti sọ fún yín náà, mo ti ní kẹ́ fi iṣẹ́ ilẹ̀, mo ti ní kẹ́ máa ṣiṣẹ́ ìmọ̀, kílẹ̀ ó lọ bẹ̀ẹ́ fún.
Àṣẹ láti jẹ àti mu náà ní iṣẹ́ tí ìbá ṣe bọ̀ láti jẹ́ bọ̀ láti jẹun ní sùn. Rọra máa fà á. Náà mo ní òfin gbogbo páàlélẹ̀, ìfi páàlélẹ̀ díẹ̀ díẹ̀, ìpáàlélẹ̀ kó mọ ṣiṣẹ́ gidi, ṣiṣẹ́ gidi, ṣiṣẹ́ ló ń ṣe ni. Tó ṣe é jókòó tì.
Mo ti sọ fún yín, ìyá Jàmó, mo ti ní kẹ́ lọ fọkàn balẹ̀, ló wà street ni mo wọ́n sùn ni ẹni máa fún mi time ní very soon báyìí, máa rí pé wọ́n sùn nìyẹn, wọ́n á pè ìyá Jàmó olówó aláì, máa tọ́jú yín, máa tọ́jú yín pa.
Ìtọ́jú mi pa.
Máa wo máa jẹ bẹ́ẹ̀ lọ Mẹ́ka, wà láàjẹ wà láì máa lọ Mẹ́ka.
Ń lọ Mẹ́ka. Ṣiṣẹ́ gidi.
Ìyá Jàmó, ẹ̀yin ẹ̀ ṣá máa gbàdúrà fún mi, máa gbàdúrà.
Rárá rọ́ọ̀kùnrin mi. Ìdùn mí. Ọlọ́run ìbí.
Ẹrú gbogbo ìlérí tí mo ṣe fún ìyá Jàmó, pé máa tọ́jú wọn, pé máa gbọ́ ìyanu kúrò lára wọn, ẹ wá jẹ́ kí ìyá mi jẹ́ wọn mọ́. Àmọ́ ìyá Jàmó, ẹ má tí ì rí jìnnà, torí gbogbo àwọn tó pa yín wọ́n ń bọ̀ wá bá yín láìpẹ́. Máa gbẹ̀san ikú tó pa yín. Mi ò ní sùn, mi ò ní ro, àfìgbà tí n bá gbẹ̀san ikú yín. Their mind no go touch ground. Èmi Jàmó mo sọ bẹ́ẹ̀.
Go ahead. Ah, honey.
Yes.
Joe, ṣó feel pé àwọn ọ̀rọ̀ tó sọ lọ hospital the other time kò necessary? Like, kò bójúmu, kò dá tó.
Kí ló mean? Bó ṣe nǹkan tó ṣẹlẹ̀ yẹn dáa ni? Àbí ó fi pé nǹkan tọ́lọ́run ṣe fún wa dà?
Wo, I understand that you are pained, sugar, but sometimes tá a bá wà nínú pọ́njú, ó yẹ ká máa ṣọ́ àwọn ọ̀rọ̀ tá a máa máa sọ, ká má bàa ṣì sọ.
Ọ̀rọ̀ ẹ ti yé mi. Ṣé tọ́lọ́run bá ṣe wá lóore, àní dúpẹ́? Ìgbà tó dé tí wá choose pé ká ló ń fẹ́ máa ṣe fún wa yẹn, ó di dandan kí n sọ̀rọ̀ náà. Àbò fi pé kò yẹ kí n sọ̀rọ̀. Wo, mo tún tún sọ, ìkà lọ́lọ́run, apanilẹ́kún sì ni pẹ̀lú. Tí ò bá kàn tiẹ̀ ro any other thing, ó yẹ kó lè ro service mi nínú ilé rẹ̀, kó ro àwọn offerings, commitment àti gbogbo nǹkan tá à ń ṣe fún mọ́ wa lára. And come to think of it, So o rò pé ó ń bá wa kà á? Ṣẹ́ni tó bá rí pé mo lóyún tí wọn rí pé mo gbé ọmọ, ó mọ̀ kó má wá kà á. Ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀lẹ́ẹ̀kẹta, ṣé wàá wà nìkan ni?
Ẹniọlá.
Ó má bàa mi sọ̀rọ̀.
Ẹniọlá.
Ẹ mọ̀ káàbọ̀. Ẹ kú àtàárọ̀.
Àtàárọ̀ ní ìbéèrè.
Báwo wà níbi tẹ́ ẹ lọ? Ìyá àtọmọ ń kọ́ báyìí.
Ó ti wo Olúwa ní sọlá rẹ̀.
Nǹkan burúkú mọ̀ nìyẹn. Bẹ̀t kí ló dé gan?
Tí kíní fi ṣe?
Ìyí tó fi jẹ́ pé Ọlọ́run ò tí yọ̀ǹda ọmọ tiwọn fún wọn. Ládùúrú bí wọ́n ti ń fi gbogbo ara sin Ọlọ́run pẹ̀lú ohun gbogbo tí wọ́n ní, tí wọ́n sì tún jọ́sìn fọlọ́run tó bẹ́ẹ̀ yẹn, kí ló dé gan bàbá wòlíì?
Ta ni òbí léèrè? Ìdí tí a fi ń pè ní kábíyèsí ni. Ó dá àwa ẹ̀dá gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, a lágbára lórí ẹ̀. Ọ̀dọ̀ rẹ̀ ni ló ti wá, ọ̀dọ̀ rẹ̀ náà ló sì padà sí i. Ṣùgbọ́n nǹkan kan tó dá mi lójú ni wípé tí ó bá tó àkókò rẹ̀, Ọlọ́run ó fún wọn ní ọmọ tiwọn. Ó fún wọn lọ́mọ tiwọn.
Àmín o. Àmín.
Torí pé olódodo òun lọ́lọ́run wa.
Bẹ́ẹ̀ni.
Guys, I don come again. And I don bring you new gists. You know, sometimes when I talk, it looks like I'm just wasting my time or I'm just clout chasing. I don't chase clout. I don't chase clout. I talk based on facts and figures. On this matter, they go kidnap two school children for school. You understand that? We don't hear that case now for everywhere. Question. I don't know how our people just think. This like this common sense. This common sense supposed get brain. You guys just come hire me, make they pay my money. I will give you work. Where the gate man dey? I mean, where was the gate man? It's common sense. I mean, I don't know what the Minister of Education are doing. If that school claim not to have a gate man, it means we have to sanction the Minister of Education. Yes. I'm calling you out. Even the Minister for Education, if that person has to be called out. Because why would you approve a school without a gate man where you keep children? Where was the gate man when those hoodlums bombed into the school and picked those children? Where was the gate man? Shey dey whine me ni? Abeg, abi ti sọ fún gate man kó sápamọ́. You know what una dey do. How was the gate man? Huh? Don't play. Fact number 2. If you've answered the question of the gate man, question, this evangelist that came to that school for the very first time, nígbà tí event yẹn ṣẹlẹ̀, kí ló tó fi jẹ́ pé nígbà tó kọ́ wá school yẹn wá ṣe fellowship làwọn yẹn wọlé? All the while, these have been praising their God freely, there is no problem. The first day they will give somebody a platform to come and preach the gospel, and that's why this gospel of Christ, sometimes we need to be looking at people's face. It's not about wearing suit and tie. Why is it that the first time this guy came to preach, that's when the hoodlums came to the student? That guy need to also answer a question. Yes. He needs to answer a question. This case will have been resolved. We take the right steps. That guy must be sanctioned. The gate man of the school must be sanctioned. Number 3, the school proprietor and the head teacher, is it proprietor or principal, whatever they call it, or the head teacher? Where were they? They are not saying anything. They are not saying anything. We know what's happening. We know what's happening in this country. There are some men that matter that just come in, they just use money, rub hand, they clean mouth. But it's not making sense. I stand for justice and truth. Now, these same students have been in somewhere now we can't see them. Where are the school proprietors? Why are they not talking? Then the parent of these kids, I don't know. I don't think I've seen their face. I don't think they won't talk. This was come cry out, carry placard. Womanhood, may they carry placard. Close down that school self. Why must the school continue to hold when two children are lost and they say they collect school fees, they collect excursion fee? All these in private schools, I don't even believe in those private schools. They talk rubbish. Then, sorry again, I will call. My wonderful police is your friend. Police officers, what do they do? How many people have you arrested? At least, you suppose don't arrest both the innocent and the uninnocent. Put them for sale. When you put them for sale, question them, they go to confess. I tell you now, me come hire me.
Me, I dey give you info, analysis, fact and figures. They do waste time. And because I know wetin dey happen, big guys on the matter, that's it. These senators and all these presidents on the matter. I just hope these people get justice. I just hope these children will come back alive and they won't just spy them. They don't just spy them for that kidnapper say. Things are happening. Well, use your brain. Because if you no use them, they could use them for you. Don't play, because if you play, you can learn the hard way. See you again. Let me see your comment. If you insult me for I go block you. I go, my shine block the insult me. Yeah. Woo!
Bàbá àgbàlagbà. Try boss.
Yeah, báwo ni?
Mo okay, sir.
Good. Quick one. Sorry, we don't have any time to waste. Body wèrè yẹn kọ́.
A ti dáná sun.
Good, good, that is good. But màá need evidence so that àwọn tó ń ṣe investigation wọn á lè rescue sùn. And please listen to me, mi ò fẹ́ àkóbá o. I hope you understand me.
Yeah, yes, sir. Màá get back sí yín nìyẹn bẹ́yẹn.
Good, good. And o gbọ́dọ̀ jára mọ́ ni. Pápápá ni o, no wasting of time.
Yeah, mo understand. Yeah, I'll get back to you as soon as possible.
Good. Ẹ mama expected. Má fojú mi sọ́nà.
Yes, sir. Ah!
Kò tẹ̀ wá yé mi, this matter don confuse me. Ṣebí we put am for that bobo wotowoto, that bobo Gbenga. Ṣé bá nà?
Tá a dá síríà fún gan.
Exactly. Ká nà kò lè wáyé bá ṣe túnlẹ̀.
Guys, no be the matter wey dey ground be that o. Òun sọ̀rọ̀ tó wà nílẹ̀ léyìí o.
Ẹ kí wàá ló dé?
Now, DPO fẹ́ evidence ibi tó kù Gbẹ̀ngà wà.
Ẹ níbo?
And every one of you know say DPO get chinchin for head. Ẹ mọ̀ pé DPO gan sán lórí fúnra ẹ̀.
Bó ṣe wá rí kí la wá fẹ́ ṣe bá?
Ẹkùn, ṣé you dey whine me ni?
You see wine for my hand.
Na I dey ask you na. Torí ẹ̀ mo ṣe bí ilé òtún wá bí ọtún fi béèrè táwọn ìbéèrè mi.
Go dey inside ni.
This time, a máa lọ wá, a máa mú un, a máa pa for real. Kò lè escape in time yìí.
Èmi sọ yẹ pé ìyẹn corruption. Yóò bóyá ká wáyọ̀ mi, ká fi replace guy ẹ̀, ká lè fi ṣe evidence fún DPO. You know say DPO need evidence.
Wisdom. Wisdom.
Exactly.
Wisdom.
Ṣó mọ̀? Ẹkùn. O ti ń bá kòkò mi rìn. Wá ṣeré. Na wetin you go do be that? Ọmọ pọ́n fi Jésù rọ́pò Bárábà nú Bíbélì.
Normal.
Ó fi wá di Jésù tàbí rọ́pò Bánábà.
Exactly.
Ọwọ́ gbọ́dọ̀ pẹ́ ní sáà kékeré. Everybody flew to town. Ẹkùn go anywhere, anybody wey you see. Catch am, bring am for Tama. Asapu, má jẹ́ kó pẹ́, ASAP. Update me for phone like that. ASAP, ọmọ ìyá mi, ẹ̀yà náà. Ẹ parí mi Tama kàmá. Ìyá náà, ọmọ ìyá mi.
DPO, kí ló ń ṣẹlẹ̀ gangan now? What's happening? A ò gbọ́ anything látọ̀dọ̀ yín pa àwọn ọmọ wọn yẹn now.
Ẹ wo, àwa ọlọ́pàá, we are doing our best o. In fact, we are working round the clock to make sure we bring back the boys.
The parents of these children are on my neck. In fact, they just left my office now. Ẹ dẹ̀ jọ̀ọ́, Ọlọ́run ni mo fi bẹ̀ yín. Ẹ má jẹ́ kí case àwọn ọmọ wa yìí dàbí tàwọn ọmọ Chibok girls o. Ẹ jọ̀ọ́ o, ẹ mọ nǹkan tó wà on the line o. Ẹ̀hẹ́n, ẹ bá wa wá nǹkan ṣe sí i, kẹ́ ẹ dẹ̀ bá wa jára mọ́.
Look, mo understand, but kò lè rí bẹ́ẹ̀. Look, àwọn ọlọ́pàá, we are working tirelessly. But please, you have to do us a favour. You have to do us a favour. Any information tẹ́ ẹ bá gbọ́, ẹ jẹ́ kí ọlọ́pàá tètè mọ̀ ká gbọ́ sí so that we can act on the information. Èmi nígbàgbọ́ pé lágbára Ọlọ́run, Ọlọ́run á fún wa rí, á rí wọn. Lágbára Ọlọ́run á rí wọn.
Àmín. Kẹ́yìn náà dẹ̀ rántí wípé the name and the reputation of this school is on the line for this case. So if anything happens, we all go down. Please, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mú bẹ̀ yín ni.
That's okay. Ẹ fọkàn wọn balẹ̀. We are doing our best. Ẹ máa tún máa pè yín. Máa pè yín.
Okay.
A máa retí update látọ̀dọ̀ yín.
Ọ̀gá, kí ló wá sọ báyìí?
In fact, I don't know. Ọ̀rọ̀ wọn kò tiẹ̀ yé mi mọ́. And ọ̀rọ̀ yìí tí ó ti ń fẹ́ ojú sí i, I don't understand. The parents were just there lamenting. Ah, ó ga o, kí ni mo fẹ́ ṣe?
Ọlọ́run máa jẹ́ ká gborúkọ burúkú báyìí o.
Àmì o, àmì o, I don't know, I don't know, I don't know. This is very, very serious. Eh, ah, oh my God, ah.
Wetin come dey happen now? As we no come dey see you for Abete again. As you come dey here now, that one dey sef. Shey you go cap us, wetin dey ṣẹlẹ̀? Bá wa sọ̀rọ̀, bàbá ńlá.
Ọlọ́run gan-an, since when Ìyá Jamo? When Ìyá Jamo don die? You no even call us for matters again.
Ina.
Kò dá now.
Kò dáa rárá rárá.
Die, e no make sense now.
Kò dáa rárá.
Ah. Ìyá Jamo, ìyá gbogbo wa ni now.
Ina.
You know na, ṣé o ti gbàgbé ni? Bá a sọ̀rọ̀.
Ìka.
Bàbá.
Ẹkùn.
Bàbá mi wá yìí.
Àìmá wá sábẹ́tẹ̀ mi, ó nídìí. Àmọ́ nǹkan tó gbé mi wá sábẹ́tẹ̀, mo fẹ́ béèrè àwọn question kan ni.
100.
Wọ́n á yẹ pé lóòótọ́ lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ ìyá Jamo, tẹ̀lé nífẹ̀ẹ́ Jamo fúnra rẹ̀.
100, we love you.
Mo fẹ́ kẹ́ sòótọ́ fún mi. Ṣé wọn pé kò sí nǹkan tó lọ́nà àbẹ̀tẹ̀ yìí tẹ́yìn ò kí mọ̀, tèmi náà dẹ̀ kí mọ̀.
Létí oko líle.
Ẹ̀ Now who dey carry small pikin for this abẹ́tẹ̀?
This one wey Jamo dey speak Pidgin like this, like say some matter don dey cook o.
Ṣé àlàyé eré kọ́ ni mo wá ṣe ń bíbá ẹ dá mi lóhùn náà.
Be like say I know one woman wey dem dey call Iyanla. Iyanla, I know her.
Ibo ló wà? Ẹ fún mi ní update, ẹ fún mi ní location.
Ah, Jamo, ìyẹn máa lé o. That one go tough. As e come be now, wetin dey sup? Talk to us na, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ gọ́gọ́, Jamo? Cap us now.
Gbé wa débẹ̀.
Ìbàfò, mo ti sọ fún ẹ wípé èmi ni choice majority ní constituency wa.
Stop it, Balógun.
Èmi dẹ̀ ni wọ́n fẹ́ nípò.
Mo ní kó stop it.
Ó kéré láti figagbága pẹ̀lú mi, màá.
I am telling you to stop it.
Wèrè ń sòyìnbó.
Yóò sọ.
Kẹ̀kẹ́ táyé ti.
Balógun, má try mi o. Kí ló dé gan? Mo ní kó step down lẹ́rọ̀ o ò fẹ́ gbà. Ah! Wàá dẹ̀ gbà.
Ẹ̀yin méjèèjì, ẹgbẹ́ yín sàn jáde, ẹgbẹ́ yín sàn. Ẹ mà láyà o. Mo wà lórí ìjókòó, ẹ dẹ̀ ń fẹ̀gẹ̀. Ah! Àyà kò ní. Now, ẹ̀yin méjèèjì ti declare interest yín to contest for the post of the Senator of the Federal Republic nínú ẹgbẹ́ yìí. This is my decision.
Right on, sir.
Yes. Mo fẹ́ kí ẹ̀yin méjèèjì kẹ́ sọ̀rọ̀ nípa manifesto yín fún aráàlú láàrin gbogbo wa níbí ká gbọ́.
That's good. That's right. Ah, mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, èmi ààrẹ Ìbàfò jáde to be your senator. Mo dẹ̀ ṣèlérí pé gbogbo àwọn mẹ̀kúnnù tí ó wà nínú ìlú wa yìí ni màá náwó sí, màá tún ayé wọn ṣe. Màá dẹ̀ dẹ́kun ọ̀rọ̀ jíjínigbé pé ká máa jí ọmọ gbé. I'm going to stop Every act of kidnapping.
Pẹ̀lú burúkú sàn. Pẹ̀lú òṣì sàn, mo rò wípé orí ẹ̀ ti gbalẹ̀.
Ọgbà ọgbà.
Ah, ìwọ máa dẹ́kun kidnapping. Kí ló fi wá pè nínú ẹgbẹ́ yìí ná? Next person jọ. Nonsense.
Ẹ ṣeun gan ẹ̀yin èèyàn mi, inú mi dùn, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀ fún àtìlẹ́yìn yín as a serving senator of the Federal Republic tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, tẹ́ ẹ dẹ̀ tún gbárùkù tì mí wípé kí n tún padà wá ṣe, torí wípé ẹn tó mú ojú ọ̀nà òun náà ló tún yẹ kó rìn. Màá rí wípé ìgbé ayé tó rọ̀ṣọ̀mù, ìgbé ayé tó dáa ni màá pèsè fún gbogbo mẹ̀kúnnù. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ jẹ́ kó yé wa wípé education is very important. Òun dẹ̀ ní ogún rere tá a lè fún àwọn ọmọ wa. Màá rí wípé àwọn ọmọ kọ̀ọ̀kan, àwọn tó jẹ́ pé òbí wọn ò rọ́wọ́ rí láti rán níléèwé, màá rí pé wọ́n padà sí school. Kódà gan ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ màá rí pé mo fún wọn. Àwọn arúgbó màá tọ́jú wọn. Màá rí wípé ohun gbogbo ó ń lọ ní gbà lùgbà. Ètò dividend of democracy màá jẹ́ kó dé grassroots. Ṣó ti yé wa? So mo dẹ̀ wò wípé pẹ̀lú gbogbo nǹkan tí mo sọ yìí tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí àti èròǹgbà ọkàn mi tí mo tún sọ wípé màá padà ṣe fún yín, mo rò pé ẹ lè rí wípé mo kájú wọn, mo yẹ lẹ́ni tó yẹ kẹ́ ẹ tó fi ìbò yín gbé wọlé lẹ́lẹ́kejì. Ọmọ ní ẹ.
Yes, good talk.
Ó yàtọ̀ sí wọn.
Good one. Ah ah. Àwa wíro wa wíro.
Àbí.
Ní ọ̀tọ̀kùn ìlú, wíwá yín níbí ó ṣe kàyéfì sí mi púpọ̀. Àbí ṣé ẹ gbọ́ ìròyìn kankan nípasẹ̀ àbá wa ni tó fi jẹ́ kẹ́ ẹ wá bí? Ó bà mí lẹ́rù díẹ̀ bẹ́ẹ̀ ṣe wà ń bí yìí.
Ẹ má jẹ́ kẹ́rù ọba yín. Ìròyìn la gbọ́n tòótọ́ la fi wá síbí. Ìròyìn ayọ̀ sí ni nǹkan tó dára bá wa.
Nítorí náà ńkọ́, fi ọkàn ara rẹ balẹ̀.
Wo Oyèlákin, wò mí lójú báyìí. Sórí, ìwọ ló gorí àpèrè ọba Ajírọ́sùn.
Bẹ́ẹ̀ ni.
Odù tó jáde, odù rẹ ni, ìwọ náà sì ni. Àbí nítorí náà, ẹ̀yin olóyè.
Kábíyèsí o.
Ọ̀rọ̀ tẹ́ ń sọ yóò yé mi. Ẹ wo, kódà kò gba ibì kankan yé mi báyìí rárá rárá. Ẹ sọ̀rọ̀ tó yé mi.
Ìwọ ni fámú láti jọba ìlú Ajíròsùn wa yìí. Gbogbo òlú pátápátá ló sì wà lẹ́yìn rẹ̀ ní digbí bí akọni ẹlẹ́rù.
Ṣeré ni àbí àwàdà? Torí kódà tẹ́ẹ̀bà tiẹ̀ wá pé ẹ fẹ́ wá mú ọba nínú ìlú wa yìí, ṣé ẹ rí àwọn èèyàn ńláńlá, àwọn èèyàn olówó tán lọ́rọ̀ tán lọ́lá, àwọn èèyàn kàbìtì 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 nínú ìlú tó fi wá jẹ́ pé èmi Oyèlákin, èmi ẹ fẹ́ fi jọba? Báwo ló ṣe fẹ́ ṣe báwọn?
Wo, òótọ́ ọ̀rọ̀ lọ sọ, ó sì kú làákàyè. Ṣùgbọ́n nígbà tọ́rùnmìlà ó fọhùn, àwò ó ní ìwọ gangan ló gorí àpèrè ọba Ajírọ́sùn, ìwọ lọba tọ́ sí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa ń sọ̀rọ̀ yìí máa ń jọ bẹ́ẹ̀. Áwò ọmọdé ni mí, ẹ wò bẹ́ẹ̀ sí wò mí, ń dàgbà ju bẹ́ẹ̀ sí rí mi lọ. Òótọ́ a lè mọ̀ pé mo ga ga dáadáa, àmọ́ ẹ wò ojú orí mi bíntín báyìí ni. Ó bá bí ti bò wá ló jẹ́ kó lè ṣeé ṣe, ẹ̀yin ọ̀tọ̀kùn ló kó lè ṣeé ṣe. Àti wípé ṣé àwọn àgbàlagbà níwọ̀n àjọba lé lórí ni kó lè ṣeé ṣe? Ẹ wò, kí ni mo mọ̀? Ìmọ̀ kankan kó lè ṣeé ṣe.
O ò nílò láti mọ ìmọ̀. Àwa wá láti ṣiṣẹ́ tiwa. Gbogbo ètò láti ṣe kó o kàn gbani kábíyèsí.
Kábíyèsí bíi ti báwo? Ẹ mọ ẹ wo, ọmọ kékeré ni mí, kí ni mo mọ̀? Ẹ dákun.
Èèwọ̀, orí adé ọ̀gbọ́dọ̀ dẹ̀ wò láti dọ̀bálẹ̀ odò òdì.
Ó dá màmá nù.
Tẹ́ bá fi àyè gbà mí, ìmọ̀ kàn sí yín. Torí yín lè sọ nǹkan kan bí mo ṣe wà yín, mọ nǹkan tí mo tiẹ̀ fẹ́ sọ gan. Ẹ ṣàánú mi.
A dùn, ṣùgbọ́n ẹ má jẹ́ ọpẹ́, a ní sùúrù, ẹ má jẹ́ ọpẹ́ tẹ́ fi kàn sí wa.
Bẹ́ẹ̀ ni, a máa retí.
Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. A ti gba àdúrà, àdúrà sì ti gbà. Ẹ̀kọ́ Bíbélì, ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n kọ́ yín lónìí, ó wà nínú ìwé Pétérù, Pétérù kínní orí 2 ẹsẹ̀ 9. Ó sọ níbẹ̀ pé ṣùgbọ́n ẹ̀yin ni ìran tí a yàn, olú àlùfáà, èèyàn mímọ́, ènìyàn ọ̀tọ̀ tí a ti ṣe lógo, tá a ti ṣe kíni? Tí a ti gbàlà kúrò nínú òkùnkùn bọ́ sínú ìmọ́lẹ̀. Èkejì, ó wà nínú ìwé Ìfihàn orí 5 ẹsẹ̀ 9. Ó sọ níbẹ̀ yìí pé a ti fi yín ṣe ọba, a sì fi yín ṣe olú àlùfáà sí Ọlọ́run. Síta ni o? Sí Ọlọ́run, láti máa jọba lórí ilẹ̀ alààyè. Ṣé ẹ wá rí i pé Ọlọ́run ti ṣe wá, ó ti ṣe wá ní ọba, ó ṣe mí lọ́ba, ó ṣe ẹ̀yin náà ní ọba. Kí mo wí?
Ọba àti àlùfáà.
Ọba àti àlùfáà. Ohun gbogbo tí ẹ wá nílò láti jẹ́ ọba, ohun gbogbo tó jẹ́ àmúyẹ tí ẹ nílò láti jẹ́ ọba, gbogbo ẹ̀ ló wà nínú yín. Sọ pé ó wà nínú mi.
Ó wà nínú mi.
Lẹ́ẹ̀kan sí.
Ó wà nínú mi.
Gbogbo ohun tí ẹ nílò, wàá wá sọ fún ara rẹ wípé èmi ni ènìyàn ọ̀tọ̀.
Èmi ni ènìyàn ọ̀tọ̀.
Èmi ni àlùfáà.
Èmi ni àlùfáà.
Ohun gbogbo tí mo nílò.
Ohun gbogbo tí mo nílò.
Ẹ̀ka rẹ̀ tún sọ lẹ́ẹ̀kan sí.
Èmi ni ènìyàn. Èmi ni àlùfáà.
Ohun gbogbo tí mo láti jẹ́ ọba.
Láti jẹ́ ọba.
Àti láti jẹ́ àlùfáà.
Àti láti jẹ́ àlùfáà.
Ó wà nínú mi.
Ó wà nínú mi.
Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ohun gbogbo tá a nílò láti jẹ́ ọba àti àlùfáà ó wà ní ó tún kù kan tá a tún sọ. Ẹ sọ pé mi ò kéré.
Mi ò kéré.
Ìmọ́lẹ̀ ńlá ni mí.
Ìmọ́lẹ̀ ńlá ni mí.
Jẹ́ kí n rọ́wọ́ rẹ. Sọ dáadáa bí ẹni tó mọ tó ń sọ. Mi ò kéré.
Mi ò kéré.
Ìmọ́lẹ̀ ńlá ni mí.
Ìmọ́lẹ̀ ńlá ni mí.
Ìmọ́lẹ̀ yín á sì tàn ká gbogbo àgbáyé lórúkọ Jésù.
Àmín.
Gbogbo yín lẹ máa tàn. Ìmọ́lẹ̀ yín ò ní dóòkùn.
Àmín.
Ṣé ààrẹ ni tó ní ìbéèrè kékeré ká tó lọ gbàdúrà kẹ́ tó máa lọlé?
Irú ọba wo ni ẹsẹ̀ wúrà yẹn sọ?
Pé nínú ẹsẹ̀ wúrà tá a kà, ọba wo ni à ń sọ̀rọ̀ nípa rẹ̀? Jẹ́ kí n ṣàlàyé fún ọ. Ṣé o rí? Gbogbo yín náà ẹ máa tẹ́tí sílẹ̀ o, gbogbo yín lẹ máa gbọ́ o. Ọlọ́run fẹ́ ká jẹ́ ọba. Ìyẹn túmọ̀ sí pé Ọlọ́run fẹ́ ká wà ní ipò pàtàkì. Ó fẹ́ wá ká wà ní ipò ọlá. Nítorí pé a kì í ṣe èèyàn yẹpẹrẹ, a sì kì í ṣe èèyàn kékeré. Kí a lè máa fi ògo Ọlọ́run hàn, ká lè máa ṣe kí ni?
Ká máa fi ògo Ọlọ́run hàn.
Gbogbo ibi tí a bá dé, Ọlọ́run fẹ́ ká jẹ́ ènìyàn pàtàkì. Ó fẹ́ ká jẹ́ ènìyàn ọlá. Ṣọ́rọ̀ mi yé yín?
Bẹ́ẹ̀ni.
Ìdí nìyí tó fi pè wá ní ọba àti àlùfáà. Ká lè jẹ́ èèyàn pàtàkì, ká sì lè jẹ́ ẹni ọlá ní gbogbo ibi tí a bá dé láti máa fi ògo Ọlọ́run hàn. Ǹjẹ́ ìbéèrè míì tún wà bí?
Rárá.
Kò sẹ́ni tó ní ìbéèrè nínú yín. Ó yẹ dìde, ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ tí a gbọ́ lónìí. Ǹjẹ́ bí àwọn ọmọ yín ò ti máa lọlé, máa bá wọn lọ.
Àmín.
A ti kẹ́kọ̀ọ́ wípé a di ọba, ẹ sì pè wọ́n ní àlùfáà. Ní orúkọ Jésù, ọba yìí lẹ́ẹ̀ jẹ́. Jẹ́ kí wọ́n jẹ́ olú àlùfáà, jẹ́ kí wọ́n jẹ́ ọba. Olúwa gbé ọwọ́ lé wọn. Ẹ ṣé nítorí pé ẹ ti gbọ́ àdúrà. Jésù Olúwa wa. Ẹ káre. Ó dáa o. Kẹ́ ẹ kí àwọn òbí yín o. Ẹ kí ìyá, kẹ́ ẹ kí bàbá o, kẹ́ ẹ ṣọmọ dáadáa ńlé o. Ọ̀yàyà, ẹ lọ wọ bàtà yín kẹ́ ẹ máa lọ. Ẹ káre.
Ẹ kúlé ìyá wa o.
Ah, oyè lákin.
Ìyá wa.
Tí ò sí, ó pé ọ díẹ̀.
Ẹ kúkú ní bínú sí mi ìyá wa. Mo ní kí n parí iṣẹ́ tí mo ṣe tán kí n máa bọ̀. Ṣàdédé ni mo rí àwọn oníṣẹ́ afọbajẹ Tán ní pé dandan dandan kí n ká lọ páwọn fẹ́ rí mi.
Ah, oníṣẹ́ àwọn afọbajẹ. Kí ló dé? Kí wọ́n kó ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ la kúkú ń bi ni, bẹ́ẹ̀ dẹ̀ ni mo sì bí wọ́n. Mo bí wọ́n. Náà bá ní ẹ pẹ́pẹ́ sí o, wípé èmi ni ọba kan, èmi mo ló yẹ kí n jẹ ọba ìlú Ajírosùn. Èmi báwo ló ti á jẹ́? Ọ̀rọ̀ ń sọ sí mi, ó buyọ̀ sí o, ìyá wa.
Oyèlákin, jẹ́ á wọlé.
Ah, ó dà.
Ṣé lóòótọ́?
Òótọ́ ni wọ́n pe ìyá wa. Kódà wọ́n ní òòṣà òkè báyìí ló yàn mí tí gbogbo ìlú Ajírosùn pátá wọ́n sì ti fọwọ́ sí i.
Ah, gbogbo ìlú Ajírosùn fọwọ́ sí i. Ah, kí ló wá sọ?
N wí nǹkan kan fún wọn. Mo kàn ní ká sì máa wò nígbà ó bá pẹ́ tó yá tán rí mi, wọ́n sì sí mi. Àbí tí ẹ wá mọ nǹkan tán rí lára mi, mọ nǹkan tán rí lára mi. Báwo ló ti á jẹ́?
Oyèlákin.
Ìyá wa.
Nǹkan gidi wọ́n sì fi lọ́hùn o. Ìròyìn ayọ̀ sì ní pẹ̀lú. Ìròyìn ayọ̀ ńlá ni o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, àmọ́ ó ṣe àjòjì sí mi, àbí? Ọmọdé ni mí.
Oyè, ó lè ṣe àjòjì sí ọ nítòótọ́, ṣùgbọ́n kò sí àjòjì sí Ọlọ́run, kò sì sí àjòjì sí èmi, ìyá ẹ̀rí tí mo wà níwájú rẹ yìí. Sọ̀rọ̀ mi yé ọ. Ah, Wo Oyè, ìwọ kọ́ ni ọmọdékùnrin àkọ́kọ́ tí ó jọba o.
Ìyá wa.
Nínú Bíbélì, Jòsáyà ẹni àkọ́kọ́ ni. Ọmọ ọdún 8 ni ńgbà wọn fi jọba. Ó yọ̀ lẹ́nu. Èkejì Dáfídì ni. Ọmọ ọdún 17 ló jẹ́ ńgbà wọn mú láti fi jọba. Wá wo Jésù Kristi Olúwa wa. Ọmọ ọdún 12 ni Jésù ń bò bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́. Gbogbo wọn náà sì ṣiṣẹ́ ìránṣẹ́ dé ojú àmì. Ṣé o wá rí i pé ìwọ nìkan kan lọmọdé báyìí? Jòsáyà tá a sì ń sọ yìí gan, ojú lọ lọ́jọ́ orí, ọmọdé ló jẹ́ sí ọ. Ó sì jọba nípa ìfẹ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni.
Ọmọ ọdún 8.
Ìfẹ́ Ọlọ́run ni fún àwa ọmọ rẹ̀ láti jọba, kí a sì dé ipò ọlá, láti dé ipò gidi nínú ayé yìí. Kí a bá lè mú kí ìfẹ́ Ọlọ́run kí ó ṣẹ, kí ìjọba Ọlọ́run lè dé, ká lè wà lára àwọn tí ó fi ògo àti agbára Ọlọ́run hàn, àti pé kí a lè mú kí òdodo àti òtítọ́ rẹ̀ kó gbilẹ̀ káàkiri gbogbo àgbáyé. Ṣó o wá rí i pé ó ṣe pàtàkì láti wà ní ipò ọlá báyìí? Oyèlákin, ìfẹ́ Ọlọ́run ni fún ọ láti jẹ́ ọba àti gbogbo ìlú Ajírosùn lápapọ̀ ìlú rẹ̀. Ṣó o rántí pé ọmọ májẹ̀mú ni ọ́, àti pé ọ̀kan lára àwọn májẹ̀mú tí Ọlọ́run bá mi dá ní pé gbogbo àwọn ọmọ tó bá gba ọ̀dọ̀ mi kọjá, gbogbo àwọn tó bá gbé kàtà mi, gbogbo wọn pátápátá ẹ̀rí ńláńlá ni wọn ò jẹ́ lágbàáyé. Ṣé o wá rántí pé ìkan lára àwọn ẹ̀rí ọ̀hún ni ìwọ náà? Ṣé o rántí? So ó di dandan kó o tàn ká gbogbo àgbáyé kí ògo àti ọlá Ọlọ́run kó lè di rírí.
Ẹ wo, I've reached out to the guy. We don talk. But then the guy said he must see before he believes me.
That one na small thing now. You go call am now, make una both agree the time wey you go see am.
How that one wan take possible? Ah, you all know I'm not the father of the child. Èmi kọ́ mo lọ́mọ now.
Kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́ náà?
Sort it out now. Na small thing. We go sort am out. Come on.
Ẹ bá sọ bẹ́ẹ̀, but then, what's the way forward? Kí ni next thing?
Way forward. You call out. Call Clement. Call her now.
Hello, Mr. Clement.
Hello, Mr. Frank.
I've given it a second thought. Mo dẹ̀ ti wá realize pé ọmọ mi wà very important ju iṣẹ́ mi lọ. So I don't know if we can actually have a reschedule. But a lè ní meeting mi.
Oh, okay, that's good.
Okay, I'll send locations yín shortly.
Ó ti dáńgbà yẹn. Yeah. Màmá retí message yín, sir. All right, thank you.
Good. Thank you. God bless you.
Hey. Hey. Don Baba, ẹ lè believe bọ́bọ́ kan gbé package wá and as usual mo ní kí n confirm ẹ̀ àti mo dẹ̀ check, ẹ lè believe tí mo bá níbi bẹ̀. Ẹ guess. Ẹ guess now.
Baby, ṣó wà ókè ṣá? Sọ̀rọ̀ sókè, kò jẹ́ ká gbọ́n tó fẹ́ sọ jàre.
Sorry. Bones ni mo bá ń bẹ̀, egungun. As in bones. Mo ní what rubbish, what nonsense. Mo wà shocked, mo wà surprised, mo wà amazed pé ah, kí la fẹ́ fi bone ṣe? Mo wà amazed.
Honda. Honda!
Ìgbà tí mo check ẹ̀ báyìí, mo ní what was this? How dare you? Kí la fẹ́ fi bone ṣe? Bone egungun. Ẹ gbé ice cream wá, àbí fried chicken, àbí cash, àbí any other valuable item, ó wá jẹ́ bone egungun. Why? Ó já mi lẹ́nu gan sa. Mo ní what's that rubbish?
Baby.
Sir.
Package yẹn dà sí.
Bí mo ṣe pààrọ̀ fún bàbá yẹn nìyẹn, mo ní àfírà gbé bọ́dì gbà padà.
Oh shit. Oh God, oh God, oh God, oh God, oh God.
Baby.
Oh, Rodo.
Boss.
Leba.
Okay, boss. Okay, boss. Kúrò lọ́nà fún mi jàre, wíìrí.
Ah! Ṣé mo kí mo ti máa sọ fún ọ̀bọ̀ yìí?
Da ọjà pa, da ọjà pa.
I don dey tell you that. Guy, you are very stupid, insensitive, oh, empty shell wà ní brain ẹ̀.
Kí la fẹ́ fi bóun ṣe? À ń ṣajá.
Ah. So, ah. Oh, àbí kí n pa ọ̀bọ̀ àbí kí n pa ẹ́ dànù ni. Baby. Get out.
Sir?
Get out!
Egungun. Kí ni tó fẹ́ fi egungun ṣe? Bone.
My dear. My dear. Ẹ kí lẹ wá ń rò látẹ̀kan? Ó pẹ́ tí mo ti wà ń bí o. Kí ló le tó yẹn?
Mo wà okay.
Ah, ah, irọ́ ni. Ẹ wà òkè sà. Ojú tí mò ń wò yìí kò jójú ẹni tó wà òkè rárá. Kí ló dé?
Mo ní kò sí nǹkan kan.
Wo, má fi nù mí, mo mọ̀ jẹ. Talk to me, I'm your wife. Ah, a jọ wà nínú ilé yìí ni. N tó bá ṣẹlẹ̀ sí ẹ, ó ti ṣẹlẹ̀ sí èmi náà. Ah.
Àní ò sí nǹkan kan.
Ó dà, tó bá sọ bẹ́ẹ̀.
Àmọ́ èmi mọ̀ wípé everything wà okay. Kókó ni wípé kẹ́ ẹ fi àyè gba Jésù nínú ọkàn yín, kó máa jẹ́ Olúwa àti olùgbàlà yín. Nígbà náà lẹ máa tó wà okay lóòótọ́ o.
Bọ̀ ṣé mo complain fún ẹ pé mi wà okay? Mo ní mo wà okay.
Kò nídìí kẹ́ complain, ó hàn kedere báyìí lójú yín. Ẹ gbọ́ gbogbo ohun tí mo ti ń bá yín sọ láti jọjọ́ yìí, kí ẹ fàyè gba Jésù nínú ọkàn yín, kí Jésù tán làálàá àti gbogbo ìṣòro yín. Matthew 11:28, ó ní ẹ wá sí ọ̀dọ̀ mi gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a di ẹrù wúwo lé lórí, ó ní èmi ó fún yín ní ìsinmi. Bámidélé, wò ó, ọ̀rọ̀ Ọlọ́run nìyí fún àwọn tí ò bá ti wà òkè bíi tiyín báyìí.
Wo, ìwọ ló mọ̀. Tí ń ṣe mí ò ṣe ọ̀wọ́. Mo fẹ́ rest, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Fi mí sílẹ̀. Fi mí sílẹ̀ máa ro tí ń jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ọlọ́run àkúkú bá mi fọwọ́ tọ́ yín lọ́kàn, á wọnú ayé yín, á gbà yín.
Àmín.
Bíbí àwọn máa misbehave. Dá ọjà padà fún tiẹ̀ mọ́.
Ẹ Rodo, Oliver.
Ah, wọ́n nílé yàrá.
Well done.
It's the package, boss.
Lọ kó fáwọn ọmọ yẹn.
Okay, baba.
Kàn jí kínní fún mi.
Okay,
Kàn bá jí, máa fi gbogbo wọn rọ́pò. Kíákíá.
No problem, boss.
Wọ́n fi gbogbo mo ti fún ọ ní gbogbo ń sìn báyìí. There was oh. Wọ́n gbọ́dọ̀ jí egungun yẹn o. Mọ́ wàá síbi tán bá jí egungun yẹn o. Àjẹbẹ́ máa fi egungun tiẹ̀ náà rí pọ̀, máa fi rọ́pò o.
Agbára Ọlọ́run, agbára Ọlọ́run pọ̀, ó lànà sórí òkun, ó wó odi Jẹ́ríkò. Agbára.
Hey, hey, hey. Mo ní pẹ́ ní ṣé sọjí àbí power party lẹ́ ń ṣe. I've got good news for you. Ó dẹ̀ jẹ́ good news, ó tún lè jẹ́ bad news. Now, opportunity mi lélẹ́yìí ló jẹ́ fún yín báyìí. Àwọn bones yẹn ló wà ní bag tí mo gbé dání yìí. Ẹlòmíì ló bí a búrẹ́dì níbẹ̀ yẹn, bones ló wà níbẹ̀. You have just one assignment. What you have to simply do is to bring these bones back to life. Àìjẹ́ bẹ́ẹ̀, number one, ebi máa pa ọmọ ẹlòmíì, ojú ẹ̀ máa yọbọ́. Number two, ẹ ò ní ní opportunity láti padà sọ́dọ̀ àwọn parents yín mọ́, ìbí ilẹ̀ máa kú sí. Wọ́n nìyẹn. Ṣe yóò jù yín lọ, ìgbìyànjú ló wà bẹ́ẹ̀ nìyẹn. Wọ́n dẹ̀ wò yín kẹ́ bá sọ̀rọ̀ di ayò.
Zion, kí la fẹ́ ṣe báyìí? Èmi ò mọ̀ o. Ẹ ṣáà jẹ́ ká máa kọrin lọ. Agbára Ọlọ́run pọ̀. Agbára Ọlọ́run pọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ jọ̀ọ́, ẹ gbà mí.
Kí ni?
Lórí ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi, ẹ wo, ẹ̀gbọ́n mi ti ṣetán láti ṣe gbogbo nǹkan tẹ́ fẹ́ kán ṣe. Wọ́n ti ṣetán láti ṣe gbogbo ètùtù kán gbé gbogbo ẹbọ tẹ́ fẹ́ kán gbé, ẹ jọ̀ọ́.
Tí ẹ̀gbọ́n ẹ bá ṣe tán láti ṣe gbogbo àwọn nǹkan tá a ní kó ṣe, jẹ́ kó yé wípé ọ̀dọ́mọkùnrin léńjẹ léńjẹ méje ni o.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti ṣe tán, kò sí
Wọ́n ṣe tán.
Àbí?
And in that case, ọ̀dọ̀ mi ló ti máa rajà o.
Ẹ̀yin tó bá dẹ̀ lò tán, èmi mo lè tó kù.
Ẹ ti yá tẹnu sàpín mi kú.
Àbí?
Ẹ tiẹ̀ sì jẹ́ kó ṣe ohun tó yẹ kó ṣe náà.
Ẹ wo, mo sọ́lẹ̀ náà ni.
Ó ti ready láti ṣe.
Ẹ wo, gbogbo nǹkan tẹ́ bá ní kó ṣe báyìí náà máa ṣe. Kódà eléyìí tẹ́ ẹ̀ tún tí ì sọ gan, tẹ́ bá tún ti ń sọ báyìí, gbogbo ẹ̀ náà máa ṣe. Ṣé wọn ṣáà ní kú?
Ẹ kò lè kú. Níwọ̀n ìgbà tó bá ti ṣe ohun tó yẹ kó ṣe ní ṣíṣe, kò ní kú lójú ẹ̀.
Ṣùgbọ́n tí eégún tí wọ́n ń lé wọn kiri látojú àlá sójú ayé yìí ń kọ́.
Ọmọdé rẹ òmùgọ̀ ní ìpínlẹ̀ fọ.
Bẹ́ẹ̀ni.
Sórí nǹkan kékeré ní gbogbo yìí tó bá ti ṣe tó yẹ kó ṣe, gbogbo ẹ̀ ni ó di àfihẹ́yìn bí eégún tí ń fi sọ. Àwò yẹ sá lọ yanjú gbogbo ẹ̀ kẹ́ ẹ wá fọkàn balẹ̀.
Kò sì gbọ́dọ̀ dẹ́jà mọ́ òun.
Àwọn gan ò lè dá ìjà mọ́, wọn ò tún jẹ́ dáṣọrú ẹ̀ sọ̀rọ̀ mọ́.
Àìjẹ́ bẹ́ẹ̀, ipá ìkankan nínú yín ò ní ká.
Ah, irọ́, wọn ò ní dẹ́jà mọ́, wọn ò ní dẹ́jà mọ́.
That's all right. So tá bá ti ṣetán, kò jẹ́ kí a sọ̀rọ̀ nípa a ṣe máa get àwọn ẹran yẹn.
Káàrí ìyálájé.
Àbí náà, nǹkan tó bá ti yá ọ̀tún kí n pẹ́ mọ̀.
Ẹ̀yìn ètò tún dàbí ẹ̀ tá a fi pè pàdé òun ni nípa àwọn èèyàn wa tí wọ́n ń kó nǹkan wọlé, kó nǹkan jáde. Ẹ ó yẹ ká mójútó, ó yẹ ká tó gbogbo ẹ̀.
Ká fi egun òtòlò tó.
Bẹ́ẹ̀ ni ká sì fi ìlànà à ń tẹ̀lé kalẹ̀.
Daddy, ó ti sú mi báyìí. Daddy, ẹ lè imagine pé ìyàwó mi kọjá lẹ̀. Ó lóun fẹ́ gbọ́n kankan nípa church. Ó lóun fẹ́ gbọ́n kankan nípa Ọlọ́run. Like, I've never seen her like that before. Ó ní kí n má bá òun sọ irú ẹ̀ mọ́ láyé.
A máa gbà wọ́n níyànjú náà ni. Brother Williams, ẹ máa bá ìyàwó yín sọ̀rọ̀ Ọlọ́run tó lóun ò ní gbọ̀n kankan náà lẹ́ máa bá sọ. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ó ti mi òpó ìgbàgbọ́ rẹ̀, ó sì tó bẹ́ẹ̀ nítorí pé kò sí ẹni tá a sọ lókun tí ò ní sunmí kólí. Ẹni ìjòdè bá ní pẹ̀rẹ̀ lọ́kùnrin, àmọ́ a gbọ́dọ̀ tún ká náà ni, nítorí pé Bíbélì sọ wípé nínú ayé a ó ní ìpọ́njú, ṣùgbọ́n kí a tújú ká nítorí Jésù ti ṣẹ́gun ayé fún wa.
Mo dẹ̀ ń gbà níyànjú, àmọ́ ìgbà tètè wàá sọ báyìí nísìnyí, màá túbọ̀ máa gbà níyànjú náà ni.
Ìwé Àìsáyà orí 40 ẹsẹ̀ 31, I mean Isaiah 40 verse 31, ó ní àwọn tí ó bá dúró di Olúwa, a ó tún agbára wọn ṣe, wọn ó fi ìyẹ́ fò bí ìjì. Ó ní wọn ó sáré, kì yóò rẹ̀ wọ́n, bẹ́ẹ̀ ni wọ́n ó rìn, àárẹ̀ kì yóò sì mú wọn. Ọ̀rọ̀ Ọlọ́run yìí la fi máa gbára wa níyànjú, ńlá sì máa fi gbé ara wa ró. Ọlọ́run yóò wà pẹ̀lú wa.
Àmín Jésù, àmín. Ẹ ṣé gan ni sà.
Àkótọ́pẹ́ tó pé Jésù ló lọ́pẹ́, Ọlọ́run lẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Máa sọ fún ìyá wòlíì pé kí wọ́n yọjú sí ẹni ọ̀la. Tí mo bá ti wọlé nísìnyí, màá bá wọn sọ̀rọ̀.
Ẹ wo, ẹ ṣé gan ni sà, inú mi dùn fún tí mo gbọ́.
Wọ́n bá ọ
Ẹ ṣé sà.
Ẹ pẹ̀lẹ́ sà, yóò dára fún yín, ẹ pẹ̀lẹ́ sà.
A máa rí yín bá sà. Ẹ ṣé gan ni sà. Àmín Jésù.
Ẹ ṣeun.
Ẹ̀yin sà, ẹ jẹ́ máa lọ sà.
Ẹ bá mi kí o.
Yes sir.
Ẹ bá mi kí.
Ezekiel 37 ẹsẹ̀ 5. Èyí ni ohun tí Olúwa Olódùmarè wí fún àwọn egungun wọ̀nyí. Èmi yóò mú kí èémí wọnú yín, ẹ̀yin yóò sì di ààyè.
Zion, ṣé wọ́n ló ní kí wọ́n kó egungun wá? 'Cause egungun ti pọ̀ ní compound o. Àwọn egungun, wọ́n ti kó débi bí. Lọ́nà, ṣé ajá làwọn eléyìí ni àbí ta ló fẹ́ jẹ egungun gangan gangan? Explain fún mi kó yé mi o. Àbí egungun náà ni.
Gbogbo kíní ò yé mi mọ́. Dóun tí wọ́n ní wípé kí àwọn ọ̀rẹ́ mi sọ gbogbo egun yìí di ènìyàn padà. Kò dé yé mi.
Ẹ wá èmi ni. Ṣé iṣẹ́ tiwọn ni? Oríṣiríṣi oríṣiríṣi. Ok, tó bá yẹ pé bẹ́ẹ̀ ni, ẹ̀pìdán yẹn báyìí nìsín kí n máa rí. Èmi á mú fóònù tèmi, màá record yín, màá fi yín ṣe content sí page mi, bóyá màá rí views.
Èmi yóò mú kí èémí wọnú yín, ẹ̀yin yóò sì di ààyè.
All right, hello. Yeah. Okay. Right away, right away. Ẹ ṣé, thank you.
Ẹ ọ̀gá, ṣé ẹ sì tún máa lọ síbẹ̀ yẹn báyẹn?
Irú question ló ń bi mí. Ó ṣáà rí pé mo ti ń múra látàárọ̀. Yes, of course, mo ń lọ náà nìyẹn.
Ọkàn mi ò kàn balẹ̀ náà ni. Mo kàn fi mo fi bákan náà ni.
Mo fi pé orí ń ta ẹ́, àbó ń fi pé inú ń run ẹ́, àbó ní malaria.
Ó ń ṣe gbogbo àwọn nǹkan tẹ́ ń sọ yẹn, like mo ń feel pé fake làwọn people yẹn.
Thompson, èmi àti Frank ti sọ̀rọ̀ and I know what I'm doing. I'm on top of this game. So cool, keep feeling it to yourself.
But kò sí problem, but tẹ́ bá ti lọ, ẹ make sure pé you are fine. Ẹ wo left, ẹ wo right, ẹ wo forward, ẹ wo backward. Ṣàǹkó kọ́ máa lọ shoot from distance. I just fear.
Mo ti gbọ́.
You are welcome, apprentice.
Mo ti da apprentice ẹ̀. Ṣe kórè ò pé. It's all right.
Ọ̀gá, ẹ máa rọra o.
Hello, please, where are you? I'm already at the designated environment. Please be very fast. I can't stay for too long. I've been here for a while, please.
I'm right behind you.
Who are you? Are you?
Èmi ni Ọ̀gbẹ́ni Frank tó ti ń bá sọ̀rọ̀ látijọ́ yìí.
Ọ̀gbẹ́ni Frank, kí lè bá mi sọ yìí? You are not Mr. Frank. Tí n bá rí Mr. Frank, mo dá wọn mọ̀.
Well, bóyá kó o picture wẹ̀, èmi ni Mr. Frank Akínbọ̀wálé tó ti ń bá sọ̀rọ̀ látọjọ́ yìí.
Má fi nù mí mọ̀ mọ́ jẹ́. Tí n bá rí Mr. Frank, I recognize him very well. You are not Mr. Frank. There's a mix up somewhere. What's happening? Like, ṣé èmi tí mo látọjọ́ yìí?
Tó gbọ́n.
Ah, èmi tí right mo bá yín sọ̀rọ̀ jàre. What sort of rubbish is that?